Among the best. You'll be among the most successful. Miracles will begin to happen through you.
Bẹ́ẹ̀ ni Olúwa bá wí Sátánì, torí pé ọ̀bàyéjẹ́ Sátánì tó ń ba ayé aláyé jẹ́, òun náà ni ó mú kí ètò ti tèní kó wá sí ìwòran yín ní àárọ̀ yìí. Ẹ kú àárọ̀, àkójúmọ́ àkójúmọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún máa rí ìmọ́lẹ̀ ọjọ́ ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mọ̀ṣọ́ra, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni èmi àti yín rí gbà. Ẹni tún ní ọjọ́ Ajé, ètò a lè pè ní ọjọ́ Ajé, ọjọ́ 25 oṣù kínní ọdún 2023, òun náà ni èyí jálábẹ̀tọ̀ ọ̀rúnṣọ náà ni àtúwà. Níbo ni a ti rí àkọ́sórí wa ti tèníkà? A máa rí àkọ́sórí wa tèníkà nínú ìwé a ó rí àkọ́sórí wa ti tèníkà nínú ìwé Ezekiel orí 14 ẹsẹ̀ 3. Nínú ìwé Ezekiel orí 14 ẹsẹ̀ 3, kí wá ní àkọ́rí ẹ̀kọ́ wa tòní? Àkọ́rí ẹ̀kọ́ wa tòní òun náà ni ṣọ́ra fún ohun tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣọ́ra fún àwọn ohun tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Òun ni àkórí ẹ̀kọ́ wa tòní, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni ọ̀run ṣe ti tèní. Bí àkọ́sórí wa tèní, ẹ máa bá wa ká lọ. Ọmọ ènìyàn, ọmọ ènìyàn, àwọn arákùnrin tí gbé òrìṣà tiwọn sí ọkàn wọn, wọn ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé wọn sí iwájú wọn. Èmi ó ha jẹ́ kí wọn ó béèrè lọ́wọ́ mi rárá bí? Àkọ́sórí wa títí èní òun ni eléyìí. Níbo ni a ó ti rí Bíbélì ká wa tèníkà? A ó rí kà nínú Nọ́mbà orí 22 ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 22. Nọ́mbà orí 22 ẹsẹ̀ 12 títí dé 22, èyí tí ó ń kà báyìí wípé: Olúwa sì wí fún Bálámù pé, ìwọ kò gbọdọ̀ bá ọ lọ, ìwọ kò gbọdọ̀ fi àwọn ènìyàn náà bú, nítorí pé ẹni ìbùkún ni wọ́n. Bálámù sì wí fún àwọn ìjòyè Bálákì wípé, ẹ máa bá ti ń lọ sí ilé yín, nítorí pé Olúwa kọ̀ láti jẹ́ kí n bá yín lọ. Àwọn ènìyàn Móábù dìde, wọ́n sì tọ̀ Bálákì lọ, wọ́n sì wí pé, Bálámù kọ̀ láti bá wa lọ. Bálákì sì tún rán àwọn ìjòyè sí i tí ó sì ní ọlá jù ú lọ. Wọ́n sì tọ̀ Bálámù wá, wọ́n sì wí fún un pé, báyìí ni Bálákì ọmọ Sípórì wí pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí ohunkóhun kí ó dí ọ lọ́wọ́ láti tọ̀ mí wá. Nítorí pé èmi ó sọ ọ́ di ńlá gidigidi, èmi ó sì ṣe ohunkóhun tí ìwọ bá wí fún mi. Nítorí náà wá, èmi ń bẹ̀ ọ́, fi àwọn ènìyàn yìí bú fún mi. Bálámù sì dáhùn, ó sì wí fún un pé, àwọn Bálákì ìbá fẹ́ fún mi ní ilé rẹ̀ tí ó kún fún fàdákà àti wúrà, èmi kò lè rékọjá ọ̀rọ̀ Olúwa Ọlọ́run mi láti ṣe ohun kékeré tàbí ńlá. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ yín, ẹ wọ ìhín pẹ̀lú ìrù yín, kí èmi kí ó lè mọ èyí tí Olúwa yóò wí fún mi sí i. Ọlọ́run sì fún Bálámù ní òru náà wípé, bí àwọn ọkùnrin náà bá wá pè ọ́, dìde bá wọn lọ, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tí èmi sọ fún ọ, èyí ni kí ìwọ kí ó ṣe. Bálámù sì dìde ní òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì bá àwọn ìjòyè Móábù lọ. Ìbínú Olúwa sì ru gidigidi nítorí ó lọ. Áńgẹ́lì Olúwa sì dúró ní ọ̀nà láti dí ní ọ̀nà. Ǹjẹ́ ní ogun kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àti ìránṣẹ́ rẹ̀ méjèèjì sì ní pẹ̀lú jẹ́. Ibi ní Bíbélì káwa sì ní tí ó parí sí. Níbo ni ajé káwọn lọ ní kíni Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lè nínú ọ̀rọ̀ ìyànjú tí wọ́n? Ẹ máa bá wa ká lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá gbèrò kan láti ṣe tí Ọlọ́run sì sọ wípé kò sọ́nà ń bẹ̀, àwa ni a ó sọ pé a mọ̀ láti yí Ọlọ́run lọ́kàn padà, àmọ́ bá a ṣe lè mú a wà bẹ̀rẹ̀ sí gba ààwẹ̀ àti àdúrà ní pápápá. À ń ṣe eléyìí láti máa wá ojú rere rẹ̀. Lẹ́yìn eléyìí, a wà tún wá bá pé kí ló dé, kí ni, báwo ni ìmọ̀ràn èyí tí mo bá ọ sọ Tẹ́lẹ̀. Pẹ̀lú gbogbo eléyìí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run wá sọ pé ó dá ọmọ tẹ̀síwájú. Èmi ń bẹ̀ ọ́, má ṣe tẹ̀síwájú o. Ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ló ṣe ká ṣe bọ̀wọ̀ fún ohunkóhun èyí tí ó bá pa láṣẹ fún wa pé kí a má ṣe. Nínú Bíbélì káwa tèní ní ọba ti sọ, ọba kan tí ó ti pa àṣẹ fún Prophet Bala, wòlíì Bálámù wípé kí ó lọ láti lọ fi àwọn kan ré, tí ó sì jẹ́ àwọn ọmọ Ísírẹ́lì. Léyìí tí a ti rí kà nínú Bíbélì káwa tèní bí wọ́n ṣe rán Bálámù níṣẹ́ láti lọ fi àwọn ọmọ Ísírẹ́lì ré, tí ó sì kọ̀ láti sọ pé òun ò ṣe, àmọ́ tó tún jẹ́ pé ó tún lọ ń wá ojú Olúwa, tọ́lọ́run sọ pé ó dáa, mọ́ ọ lọ o. Àmọ́ nígbà tí ó sọ pé kó mọ́ ọ lọ, òun náà ni Ọlọ́run tún rán áńgẹ́lì rẹ̀ sí láti lọ di ní ọ̀nà láti má lè jẹ́ kí ó rí ọ̀nà àbáyọ. Ó sì jẹ́ pé eléyìí ni òun ti di afọ́jú, tí ó sì jẹ́ pé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ òun ni ó rìnà láti rí áńgẹ́lì èyí tí à ń sọ nípa rẹ̀ yìí. Gbogbo ìgbà èyí tí o bá gbìyànjú láti ṣe ohunkóhun tí Ọlọ́run bá sọ wípé kò sí ọ̀nà ńbẹ̀, má gbìyànjú láti lọ́ Ọlọ́run lọ́wọ́ wò láti jẹ́ pé kí ó fún ọ ní ààyè láti ṣe é. Nítorí pé bí o bá gbìyànjú láti ṣe é, ìwọ yóò di afọ́jú láti má lè rí ọ̀nà láti rí ọ̀nà àbáyọ fún gbogbo ohun tí o bá fẹ́ ṣe. Eléyìí yóò sì dí gbogbo àwọn ohun tí o bá fẹ́ ṣe lọ́wọ́ fún nípasẹ̀ ọ̀nà Ọlọ́run. Nítorí pé gbogbo ọ̀nà ni ìwọ yóò fi rí ìpèníjà àti ìdojúkọ gidigidi sí gbogbo ohun tí o bá dáwọ́lé. Báyìí ni ìwọ yóò wá jẹ́ aláìlágbára sí ohun tí ó yẹ kí o ṣe ní kankan. Bí o bá wá ṣe àyẹ̀wò nípa àwárí ìtàn nípa Bálámù, ó rí pé gbogbo ìgbẹ̀yìn rẹ̀, ó kú nípasẹ̀ idà ni. Bí a bá tún wá bójú wò ó ní ọ̀nà kan, àwa onígbàgbọ́ nílépa wa nípa ìgbéyàwó tí Ọlọ́run kò fi ọwọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa kábàámọ̀ nígbẹ̀yìn. Kódà lóòótọ́ ni Ọlọ́run gba Hágáì láti bímọ fún Ábúráhámù ní ìgbà tí ó lọ bá ní àjọṣepọ̀ tí ojú ọmọ pọ́n Sarah, tí ó sì jẹ́ pé òun náà fi ọwọ́ sí i láti jẹ́ kí ó bá ní àjọṣepọ̀ ní ìgbà. Eléyìí kò wá já sí pé òun náà ni yóò jẹ́ kí ìlérí Ọlọ́run tí Ọlọ́run ṣe fún Ábúráhámù láti jẹ́ kí ó wá sí ìmúṣẹ, èyí tí a rí kà nínú ìwé Genesis orí 17 ẹsẹ̀ 21. Eléyìí ò wá ní fi ṣe láti jẹ́ pé ohun tí Ọlọ́run kò gbà láyè láti rí bẹ́ẹ̀. Èmi ò bá gbà ọ́ níyànjú pé ó yóò dáa kó o jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kí ó wá sí ìmúṣẹ. Arábìnrin mi ọlọ́mọge, arákùnrin èyí tí wọ́n ń wò tó dàbí ẹni pé ó lówó lọ́wọ́ òun, ó jẹ́ ohun tí Ọlọ́run kò fẹ́ fún ọ. Èyí tí ó fẹ́ fún ọ, òun náà ni kó o mú, torí pé Ọlọ́run ló mọ ọ̀la tí ó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ló wá sọ fún ọ wípé kó o dúró nínú àṣẹ èyí tí òun pa fún ọ. Ìwọ béèrè ní ọwọ́ Ọlọ́run ohun tí ó fẹ́ kí ìwọ kí ó ṣe, kí o má gbìyànjú láti lè yí ní ọwọ́ padà. Nítorí ìdí èyí, ìwọ yóò rí ojú rere sí ọ̀nà rẹ tí kò sì ní sí ìdádúró rárá. Ohun gbogbo yóò sì bọ́ sí rere ní gbogbo ojú ọ̀nà rẹ. Ibí ni ètò ọ̀run ṣì tèmi ní yóò parí sí. Ìpàdé tún di ní ọ̀la ní èmi àti ní tí a tún máa pàdé. Kí wá ní kókó ọ̀rọ̀ kí a tó máa lọ. Èmi bẹ̀ ọ́, má lọ ní ohun tí Ọlọ́run kò fọwọ́ sí ní ojú ọ̀nà rẹ. Ní ìgbẹ̀yìn, ó lè fi ọwọ́ sí kí o ṣe, àmọ́ ìwọ yóò kábàámọ̀ ní ìgbẹ̀yìn. Torí ẹ̀ ni mo ṣe ń gbà ọ́ níyànjú eléyìí. Ìpàdé tún ní ọ̀la o. Má gbàgbé láti fi ètò ọ̀run ṣì kó fi ránṣẹ́ sí àwọn elédè Yorùbá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Ìpàdé tún di ní ọ̀la. Ẹ ṣeun, Chief Commander Ebenezer Obey, èyí tí ẹ bá wa dá sí ètò yìí ní àti ìbẹ̀rẹ̀. A máa rí yín bá. Ìpàdé tún di ní ọ̀la. Bí o ṣe ń fi ètò yìí ránṣẹ́, bí o ṣe ń subscribe, má gbàgbé, òun jẹ́ kí ìran ètò iṣẹ́ Olúwa kí ó máa tẹ̀ sí iwájú sí ni. Yóò yẹ wá, kò ní yẹlẹ̀. Ìyanu yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you.
Ìyanu á ṣẹlẹ̀.